Wọ́n ní ibi tó ń lọ ní kí wọ́n ní wọ́n fẹ́ ṣèwàpadà fún ìràpadà. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ìràpadà yíwọ́ o àbí kò yíwọ́. Wọ́n ní kó máa gbé lọ sọ́spítù. Gbàtọ́ máa gbé bí àwọn gbé lọ sọ́spítù ni ó kú.
Bí àwa kọ́ la máa ń kọ orin ni pé ó ra mí padà, ó ra mí padà lọ́wọ́ èṣù, lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ ikú. Ẹ́ ìyè mi wà nínú rẹ̀. So mi ò understand ti ìràpadà yìí tí wọ́n ń sọ ọ̀rọ̀ míì lórí ẹ̀, but àwọn tó lóye, mo mọ̀ pé wọ́n máa bá wa shed more light to this matter ní abẹ́ comment section. Now, olùṣọ́ kan ló sọ̀rọ̀. In fact, àwọn méjì ni tí mo fẹ́ jẹ́ ká gbọ́ yàtọ̀ sí ní tó ti ń trend káàkiri. Mo fẹ́ yẹ ká gbọ́rọ̀ yẹn dáadáa nítorí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yé àwọn èèyàn dáadáa. Àwọn èèyàn ń sọ̀rọ̀, mo rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti wá fẹ́ máa trend again. Wọ́n á wò pé ẹ jẹ́ ká nà ń bẹ̀, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn, ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, ká jọ wò ó papọ̀ ní ìmọ̀ ọmọdé títí wa, you understand? So tá a bá wá jọ wo ọ̀rọ̀ yẹn, we will now see maybe there is something off or maybe there is something realistic or whatever it is. So ẹ jọ̀ọ́, it's all about update here. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, mi ò really interest in anything religion, but then ìgbà tí mo bá rí pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó ń trend, táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ẹ̀, we need to talk about this matter and let's see how it goes on this. So ẹ jọ̀ọ́, ẹ̀yin mi lé, bí bá ṣe ń wo fọ́nrán yẹn, ẹ mọ̀ bá wa ṣe opinion yẹn lábala àríwísí. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ pín sí ìgboro ayé. In fact, there are things that people are throwing out now, justice for Tope Oshoba and all and all. A lot of people are saying different things, and yeah, that's what people actually wanted. So all right, so ẹ jẹ́ sáré ṣe gbogbo fídíò náà, mo bọ̀, mi ò tí ì dé.
Jókòó. Tó bá sọ fún yín pé ìràpadà wà, tó bá dẹ̀ ṣe ìràpadà, ẹ̀mí kan lọ sí bàbá, ẹ̀mí kan lọ sí. Mò ń sọ fún ẹ láàárọ̀ yìí, n tá a ti rí ni. I'm saying mo ti rí. Let me tell you, I have seen ìràpadà tó yẹ pé díẹ̀ ló kù. Èèyàn, gbọ́ mi dáadáa o, èèyàn kan ṣoṣo la ṣe ìràpadà fún. Èèyàn kan ṣoṣo la ṣe ìràpadà fún. Èèyàn 14 ló fẹ́ kú. 14 èèyàn ni àdánwò fẹ́ bá lórí ìràpadà èèyàn kan pé la ṣe. Ọmọ akọrin la ṣe ìràpadà fún. I don't want to go into this story because máa sọ story yẹn, àwọn tó máa mọ̀ pé tí mo sọ reality ni. Èèyàn kan, ọmọ akọrin kan pé la ṣe ìràpadà fún. Ọmọ akọrin kan la ṣe ìràpadà fún ní 2012. Èèyàn èmi tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, I was one of the people tó fẹ́ mi ẹ̀ fẹ́ bọ́ sí, ẹ̀mí mi fẹ́ bọ́, wọ́n tẹ́ mi sílẹ̀ lẹ̀, ẹ̀mí mi ti lọ tán pátápátá. So tó bá ṣe ìràpadà fẹ́yàn kan, ilẹ̀kùn ká tì fúnlẹ̀kùn kan láti ṣí ni. Ṣùgbọ́n èèyàn ọ̀dọ́ Celestial Church, ẹni ẹ̀jẹ̀ Jésù ti kú, Jésù ti ṣèràpadà wà. Blood of Jesus wo ibo lẹ ti kànú Bible pé ẹ̀jẹ̀ Jésù ló wà fún ìràpadà ẹ̀kú má bàa kú? Verse Bible wo, quote verse ẹnu Bible tó sọ fún ẹ pé ẹ̀jẹ̀ Jésù ti wà fún ìràpadà ẹ̀ o, Jésù kó má bàa kú? Kí ló ń ṣe ẹ́? Áfíríkà la wà, kí ló ń ṣe yín? Ìwọ tó bọ́ sí ìwọ, ó wà debatable. O lè drop comment ẹ kó fi explain ara ẹ. Tó máa ń sọ̀rọ̀, ẹ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni, ẹ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Bá a ní kẹ́kọ̀ọ́, ẹ mọ̀ sí bí born again, ẹ mọ̀ sí bí ẹ tó mọ Jésù. Ẹ mọ̀ jà mọ̀ sọ̀rọ̀. Àwọn ibìkan wà tó pé tá a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbogbo a máa fọ́nká o bọ̀ kó sí ká fẹ́ fọ́nká fọ́nká tó ni. Ìràpadà, bí èèyàn kan bá wà láyé, èèyàn kan ń lọ fún ni. Òótọ́ ló sọ fún ẹ, ẹ̀mí kan gbúdọ̀ jáde fẹ́mi kan láti dúró. Ẹ̀yin tẹ́ni ẹ lọ wò dáadáa, Elijah àti Elisha tó sáré. Bíbélì pé ńgbà tó gbàdúrà tán lórí òkè, òjò fẹ́ rọ̀, ó wá sáré ju kẹ̀kẹ́ tí Ahabu ọba gbé lọ. On a normal sense, láàrin èmi àti ẹjọ́ tí ń gbàdúrà, so kò possible bọ̀bọ̀. There is something behind eré tó sá. Kí ló ń ṣe yìí? Ó sáré ju kẹ̀kẹ́ lọ. Kẹ̀kẹ́ wo ló máa sáré jù lọ? Kò sí nǹkan tó kò possible. So ìràpadà is something that is so real. Ẹ̀mí kan lọ sí fẹ́mi kan.
Iṣẹ́ ìràpadà tó máa ń lọ ṣe fún aláìsàn tí ò ní kú yẹn, èyí tí wọ́n ti ń ka egungun ẹ̀, tí wọ́n ti ń ka ọjọ́ ẹ̀, tí hospital ti ní kó máa gbé lọlé, tí wọ́n gbé wá sí church, tí wọ́n ṣiṣẹ́ ìràpadà fún, tọ́lọ́hún dẹ̀ rà á, tọ́lọ́hún rà padà. Ǹjẹ́ o fẹ́ kí n sọ tọ́ búburú kan fún ẹ? Ǹjẹ́ o mọ̀ wípé ikú tó kúrò lórí ẹ̀ yẹn, ó ń lọ sórí káfíìrì kan? Because the earth must be depopulated at that day, at that time, tí wọ́n kàn gbẹ̀mí ẹ̀ kúrò. Ẹnìkan gbọ́dọ̀ kúrò láyé. Àṣẹ ni. So within the realm, if God empowers, he has empowered a lot of us. He has empowered a lot of great prophets. They Yìí ti rí. So when I see people ranting on social media, mo sọ pé àwọn àgbààgbà ní ìjọ mímọ́ wọn kàn máa wò wọ́n pé ṣé ẹ̀rọ àwọn ọmọ ní social media yìí, Ọlọ́run á máa ṣàánú wọn. And that is why most of our elders, they don't talk, nítorí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ti bí bá wọn mọ̀ tán. So àwọn àgbààgbà yẹn kò sọ nǹkan mọ́, wọ́n káṣírí wọn sápò. Àánú wọn dẹ̀ ń ṣe mí táwọn àgbà yẹn bá kú pẹ̀lú àṣírí tó wà lọ́wọ́ wọn. Ẹ wo generation yìí, ìyá máa jẹ́ ṣégeṣe lára. Ó lọ̀rọ̀ tí mo sọ, bóyá mi ìmọ̀jọ́ tí mo sọ̀rọ̀ yìí, bóyá last week ni o, bóyá náà ni mo sọ, tí mo sọ pé what is the place ni mo sọ pa mentorship and tutorship, pé wọ́n sọ pé tó bá ń kọ́ṣẹ́ Olúwa, oògùn ló ṣe. Irọ́ ló pa o. Seminarians wà ní Catholic Church o. Kí ni wọ́n ní kọ́ lọ́kọ́? Iṣẹ́ Olúwa ni wọ́n ń kọ́ mbẹ̀. Kí làwọn apostles ń ṣe lẹ́yìn Jésù? Iṣẹ́ Olúwa ni wọ́n ń kọ́ mbẹ̀. Kí ìṣẹ̀lẹ̀ tó ní seminary, wà á lọ sọ́dọ̀ olùṣọ́àgùn tó dàgbà, wọn á fi ẹ́ sábẹ̀. Kí ló ń kọ́ mbẹ̀? Iṣẹ́ Olúwa ló ń kọ́ mbẹ̀. Mo dẹ̀ bí wá ní question mẹ́rin: What is the place of Elisha under Elijah? What is the place of Gehazi under Elisha? What is the place of Joshua under Moses? What is the place of the apostles under Jesus? I will give men for your ransom. Tá a bá ṣiṣẹ́ ìràpadà, tá a ṣiṣẹ́ ìṣẹ́gun tó ní agbára, tá a gba ènìyàn là ní orúkọ Ọlọ́run, nítòótọ́ nítòótọ́, mo sòótọ́ fún ẹ lónìí, ẹ̀mí kan gbọ́dọ̀ jáde láyé nítorí pàṣẹ yẹn ti wà. Wàá má bí mi gbẹ́gbẹ́ báwo mo ṣe mo mọ̀, nítorí pé ṣẹ́ mi ni mo mọ̀, nítorí pé ìfihàn ẹ̀ yé mi débẹ̀. Fi Báíbù tẹ̀ ń ka ìkọ́kọ́ sílẹ̀ sápá kan. Ìmísí wà. Ẹ̀mí Mímọ́ kọ́ wa ní àwọn nǹkan kan tó kọjá tí ń bẹ níbí nípa ètò ayé. He teaches us. I am a good example and I've got leaders who are good example. Kó tó kọrú èmi, Bíbélì ò kọ́ wa níyẹn. Ẹni tó gbé sí wa nínú ẹ̀mí Ọlọ́run tó fún wa ló kọ́ wa níyẹn. Don't tell me Bíbélì ò kọ́ mi níyẹn. Ẹ̀mí Mímọ́ tó ń gbénú mi tí Ọlọ́run fún mi ló kọ́ mi níyẹn.
I don't really want to buttress too much on this matter, on what this prophet actually said. But in tán sọ ni wọ́n ní wọ́n pé leave Bible alone and let's come to reality àbí kankan. Hey, as a Christian, I believe the basics of everything that fẹ́ ṣe must be from the scriptures. Eh? And I don't know where all these things are coming from. Someone said, ó ní wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, àwọn tradition òun gangan, òun ló ń ṣe gbogbo eléyìí. Wípé Jésù ti wá, ó ti rà wá padà. There is redemption in Christ Jesus already. And the reason tèmi ò fi lè really sọ̀rọ̀ lórí ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, I don't like talking about these things too much. But then mo mọ̀ pé ẹ̀yin olóye ẹ wà ní abẹ́ comment section. Ẹ bá mi share opinion yín lórí nǹkan tó wà, lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí. It is very important that we discuss this matter. Tí n bá rí àwọn àgbà wòlíì mi tí mo lè interview tó máa sọ̀rọ̀ lórí ẹ̀, a máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bó ẹ jẹ́ ń dánu dúró bíbá ẹ̀ náà. Ẹ bá mi share opinion yín, ẹ bá wa fẹ́ràn fídíò yìí, ẹ jù sí ìgboro ayé. Ẹ ṣé gan. God bless you and see you in the next one.